QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, tí ó bá jẹ́ mọ́ pé nípa ti àṣà ni o, ìṣe ni o, àtọ̀rọ̀ tó ń lọ káàkiri tá a pè ní current affairs, iléeṣẹ́ wa òun náà lẹ ti gbọ́. Ìdí nìyẹn tá a fi ń kí n káàbọ̀, DJ Babjé.
Bàbá.
Ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pé lóòótọ́ pẹ́ adìẹ Fún àtọ́jẹ́ pé rédíò náà ti ń gbọ́ wa, wọ́n á rí i pé ọpẹ́ wa díẹ̀ ká tó dé.
Ẹ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn tí YouTube, àwọn tí ń jókòó pẹ́ ní time tá a bá jù síbẹ̀ òun náà ni Àwọn máa wò ó ẹ̀wọ̀n àmọ́ ẹ̀wọ̀n ẹ̀dẹ̀kẹ̀rẹ̀.
náà la àwọn máa bá.
Àkí gbogbo èèyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Láàrin ìṣẹ́jú kan péré, ẹ kí àwọn aráalé ká lọ straight sórí ètò.
A kí gbogbo ẹ̀yin ènìyàn pátápátá, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin QH Radio family pátápátá, a kí yín o wípé ìjà àárọ̀ ni ẹ káàárọ̀, ìjọsùn ẹ káàsán, ìjà àṣálẹ́ ni ẹ káalẹ́ o. Látàpá bí ẹ káàsán làwa máa kí yín nítorí àwa ti wà lọ́wọ́ sàn.
Ọwọ́ ọ̀sán làwà wà.
Ẹ a kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ lágbára Elédùmarè, ìyanu a máa ṣẹlẹ̀, ìyanu oríire a máa ṣẹlẹ̀ lọ́dẹ̀ wa ni. Nǹkan burúkú ò ní já sọ́dọ̀ wa.
Àmín o, àmín o, àmín.
Bí ẹ̀ẹ́dẹ̀kú bójú ọjọ́ ṣe rí náà Lápá ọ̀dọ̀ yín.
Lápá ọ̀dọ̀ yín.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J. Mo kí gbogbo ẹ̀yin QH Radio family káàkiri gbogbo àgbáláyé, gbogbo ibikíbi tẹ́ wà.
tó Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin aráalé lẹ́ẹ̀kan sí i. Bí DJ Babs ṣe kí yín, èmi náà kí yín wípé ẹ káàbọ̀. Ǹjẹ́ ká kí yín lọ́tún, ká kí yín lọ́sì, ká kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń mú gbogbo ẹ̀ tá a ti mú wá fún yín, tá a dẹ̀ ti ń kí yín wípé ẹ tún kú àmójúbà wa fún ti àsìkò yìí. Quadri Hamzat òun náà ni orúkọ mi. Gẹ́gẹ́ bí ìṣe wa àti gẹ́gẹ́ bí nǹkan tá a máa ń ránra wa létí ní gbogbo ìgbà wípé gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé, àtẹ̀yin tẹ̀ ń wò wá lórí Facebook ní o, àtẹ̀yin tẹ̀ ń wò wá lórí YouTube ní o, àtẹ̀yin tó jẹ́ pé TikTok lẹ ti ń wò wá ní o, gbogbo yín náà la tó padà bẹ̀ pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa follow Instagram page wa. À ń tẹnu mọ́ kinní kan, a dẹ̀ ń sọ ní gbogbo ìgbà. Ṣe rí láìpẹ́ láì jìnnà ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn uploading wa orí Instagram nìkan ni yóò máa wà. Ṣe wá mọ̀ pé ẹni tí ò bá follow ẹ̀ kò ní lè mọ láǹfààní àti rí àwọn programs wa lórí Instagram. Ìdí nìyẹn tí a fi ń bẹ̀ yín pé àtẹ̀yin tẹ́ ti follow wa ní Facebook, àtẹ̀yin tẹ́ ti follow wa ní YouTube, àtẹ̀yin tẹ́ ń wò wá ní TikTok, ẹ lọ máa bá wa follow Instagram page wa bá a ṣe ń sọ̀rọ̀ yìí báyìí báyìí. Ìdí abájọ tí mo ṣe sọ pé báyìí báyìí ni wípé kó má di pé ẹ máa gbàgbé tẹ́ bá wo program yìí tán. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yìí, ẹ sáré lọ follow Instagram wa, Quadri Hamzat náà ní lórí Instagram, Quadri Hamzat lórí Instagram. Kẹ́ẹ̀dẹ̀ make sure pé background QH Radio yìí òun náà ló wà ń bẹ̀ níbi fọ́tò ilé ìtẹ́ máa follow. Ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ti create orúkọ olórúkọ wa, kẹ́rin wí dájú wípé eléyìí tẹ́ máa rí background QH Radio yìí ń bẹ̀, òun náà lè máa follow. Ẹ ṣé gan ni, a kì í lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. Ǹjẹ́ eléyìí tá a mú wá fún yín, ọ̀rọ̀ Sunday Igboho àtàwọn ìró ẹkùn pẹ̀lú àwọn tí àwọn dúró wípé gbogbo ibi tí Sunday Igboho bá ti ń lọ, wọ́n ní àfikún máa fòkó máa nìṣó ni pé àwọn ò rí pé àwọn ń yẹpẹrẹ Sunday Igboho anytime, any day. Wọ́n ní gbogbo ibikíbi tí Sunday Igboho bá wà, wọ́n láwọn máa tẹ̀lé, àwọn ọmọ yẹyẹ rẹ̀ ni. Ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe ń lérí tí wọ́n dẹ̀ ń léka pé àwọn ṣáà máa ba gbogbo iṣẹ́ tí Sunday Igboho bá ti tò jẹ́ ni, bẹ́ẹ̀ la rí pé Ìgbòho kàn túbọ̀, òun kàn túbọ̀ tún lọ sókè tiẹ̀ ni. Bóyá torí pé Ìgbòho wà lísìn sí gbogbo nǹkan tí wọ́n ń sọ ni o, àmọ́ ṣùgbọ́n tá a rí ni pé kàkà kí Ìgbòho padà sẹ́yìn, òun kàn tẹ̀síwájú tiẹ̀ ni. Kí ló fà á? Ijó ayọ̀, ẹ̀rín ayọ̀, ìdùnnú, ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀wọ́ ìdùnnú àti wípé àwọn kú oríire o. Òun ní gbogbo àwọn èèyàn tó wà ní ìpínlẹ̀ Kwara òun náà ń kíra wọn bá a ṣe ń sọ̀rọ̀ yìí, nítorí pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, irú ẹkùn Sunday Igboho ó ti wà ní ìpínlẹ̀ Kwara bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Sunday Igboho àti gbogbo àwọn ìrú ẹkùn pátá wọ́n ti gúnlẹ̀ sí ìpínlẹ̀ Kwara látàrí wípé èrò ọkàn Sunday Igboho láti dá ìrú ẹkùn sílẹ̀ náà ni pé wọ́n pè ní ìrú ẹkùn Security Network. Ìyẹn ni pé láti bìkan sí bìkan, láti bìkan àwọn àgbà bìkan, àwọn á make sure pé gbogbo tó bá jẹ mọ́rọ̀ ètò ààbò ó gbọ́dọ̀ dúró dáadáa nílẹ̀ Yorùbá àti ní gbogbo Nàìjíríà. Ìdí nìyẹn tí àwọn lẹ́kànlẹ́kàn tí wọ́n fi ránṣẹ́ pé Sunday Igboho ní ìpínlẹ̀ Kwara pé tó àṣeyọrí tìpínlẹ̀ Ọ̀yọ́ tá a gbọ́ ó dùn mọ́ wa nú.
Nítorí náà, a fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ìrù ẹkùn, ẹ bá wa gbé wá sí ìpínlẹ̀ Kwara. Wọ́n ti ń launch ìrù ẹkùn lọ́wọ́lọ́wọ́ báyìí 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 bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ń launch ẹ̀ lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara, níbi tí Sunday Igboho ti kó ogunlọ́gọ̀ àwọn èèyàn sòdí tí wọ́n jọ gbéra, tí wọ́n gba ìpínlẹ̀ Kwara lọ láti lọ́ọ́ fi ìrù ẹkùn lọ́lẹ̀ ńbẹ̀. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ẹ rí i pé Ìgbòho ṣà ọkọ̀ Fúlàní, Ìgbòho ṣà ọkọ̀ Fúlàní ni wọ́n máa ń pè é. Àwọn ìlérí yẹn, òun náà ní Sunday Ìgbòho ń ṣe pé síbẹ̀síbẹ̀ o, wọ́n ní tí ẹ mọ àwọn sí Ìgbòho ní àwọn òkú olórí ẹ̀ o, ìpè ọ̀rọ̀ tó jẹ àwọn lógún jù òun náà ni pé báwo ni ilẹ̀ Yorùbá làwọn ṣe máa fọ́ mọ́ tí ò dẹ̀ ní sí pé ọ̀rọ̀ bandit. Kódà Ìgbòho sọ débi pé gbogbo àwọn bandit tó bá yẹ pé iṣẹ́ bandit ni wọ́n fẹ́ ṣe, Sunday Ìgbòho ní ká fi Nàìjíríà sílẹ̀, kán lọ́ọ́ máa ṣe níbòmíì. Ìròyìn tá a mú wá fún yín nìyẹn o. Ìyẹn jẹ́ ẹyọ kan nínú ọ̀rọ̀ tá a gbé wá. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé àwọn afurasí mẹ́ta tí wọ́n mú nípa ọ̀rọ̀ àwọn ìjínigbé Ògbómọ̀ṣọ́, ṣé ẹ mọ̀ pé wọ́n mú àwọn kan tí wọ́n sọ pé wọ́n ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn bandits? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n fojú wọn ba ilé ẹjọ́ lẹ́nìí. Ìgbẹ́jọ́ tí wọ́n ṣe, ìgbẹ́jọ́ tó dùn mọ́ yẹn nú ni, ṣùgbọ́n àwọn kan bẹ tó jẹ́ pé inú bí wọn, àwọn ní kò dùn mọ́ àwọn nú tó. Lóòótọ́, ìgbẹ́jọ́ tí wọ́n ṣe yẹn, ó tẹ́ mi lọ́rùn.
Kò tẹ́ mi lọ́rùn.
Ẹ ti rí.
Mo ti
Mo ti mọ̀ pé ẹ̀yin máa jẹ́ kanú ẹ tí ọ̀tẹ̀ so kò tẹ́yìn lọ́rùn.
Kò tẹ́ mi lọ́rùn rárá.
Ó tẹ́ mi lọ́rùn.
Alhaji sọ change constitution Nigeria.
Wọ́n á change ẹ̀. Wọ́n lè change ẹ̀ lọ́la o.
Ẹni tó bá pààyàn, kí ni constitution wa sọ?
Mi tiẹ̀ mọ́ tó sọ.
N tó sọ náà ni pé n tó sọ
Ṣùgbọ́n tèmi kan ẹ tọkàn ẹ̀kẹ́ bí mi ni pé ẹni tó bá pààyàn, kí ló yẹ ká ṣe fún un?
Ó dà, ẹni tó bá pààyàn, kí ló yẹ kó ṣe?
Ó yẹ ká pa ni nínú constitution tọ̀dọ̀ tèmi.
Constitution Nigeria tèmi tẹ̀lé.
Èmi àmọ́ bóyá bó ṣe wà nínú òfin Nàìjíríà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ kí bó ṣe wà bẹ́ẹ̀ nìyẹn, á jẹ́ pé.
Torí tó bá jẹ́ wípé èèyàn lásán tó jẹ́ ordinary tí ò já mọ́ nǹkan kan lọ mú tó pa àwọn èèyàn.
Èèyàn lásán náà làwọn Fúlàní tí wọ́n mú náà.
Èèyàn lásán kọ́, wọ́n lálágbára nínú ni. Alhaji, kí lẹ tún ó dà, kí ni wọ́n tún fẹ́ sọ pé ó ṣẹlẹ̀?
Àbẹ́ mọ̀ pé ẹ̀wọ̀n gbére ni wọ́n fún wọn ni.
Alhaji.
Ṣé ẹ gbọ́ pé ẹ̀wọ̀n gbére ni wọ́n fún wọn?
Alhaji, láàrin èmi àti yín, sẹ́wọ̀n gbére lọ fún wọn?
Ẹ̀wọ̀n gbére ni wọ́n sọ pé àwọn fún wọn.
Lọ sọ pé àwọn fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n gbére yẹn náà dẹ̀ lọ́ máa lò.
According to bí wọ́n ṣe sọ nílé ẹjọ́.
Bẹ́ẹ̀mi ṣe ojú tèmi fi rí, ojú tèmi fi rí, ẹ̀wọ̀n gbére kọ́ làwọn òbí yìí lọ. Tó bá tún yà tún ní kọlù tún, wọ́n tún kọlù Ọgbà ẹ̀wọ̀n.
ọgbà ẹ̀wọ̀n. Kán wá má jẹ́ kí ìyẹn ó ṣẹlẹ̀ o.
Alhaji, kò sí bí ò ṣe ní ṣẹlẹ̀.
Kán má jẹ́ orí bẹ́ẹ̀ o. Ìyẹn nìkan náà wà ní-
Láàrin èmi àti yẹn, má jẹ́ kẹ́lòmíì gbọ́.
Ìyẹn nìkan náà
Kò sí bí ò ṣe ní ṣẹlẹ̀, Alhaji.
Tí wọ́n á ní ẹ̀kan tó kọlu ọgbà ẹ̀wọ̀n.
Ó dáa, wọ́n á tún lọ kó àwọn míì sí.
Tí wọ́n wá láwọn ẹlẹ́wọ̀n kan sá lọ.
Wọ́n á tún lọ kó àwọn ẹlòmíì sí, wọ́n á ní àfi tó bá fi àwọn èèyàn àwọn lẹ̀.
Ah,
Alhaji, ṣé kí ló kó àwọn kí ni ní tí mo yẹ béèrè ni pé ṣé iye constitution lẹ̀ wá ṣọ́ ti change ẹ̀ ni?
Ìyẹn nìkan ni Definition ti change ni. Kán má jẹ́ orí bẹ́ẹ̀.
Kí ló wà ń bẹ̀ ń pé ẹni tí a rí wọ́n pa èèyàn o, èèyàn méjì tá a mọ̀, a dẹ̀ tún ti mọ àwọn iṣẹ́ tó tún ti ṣe.
Wọ́n pa èèyàn méjì, méjì kọ́, bí èèyàn márùn ló bá lọ. Àwọn ológun bíi mẹ́ta kan.
Mi ìyẹn ò kàn mí. Tí yóò bá nítorí kò kan court. Àmọ́ àwọn tíṣà tí wọ́n pa.
Àti ẹ̀bùn yóò rí ìkejì náà, wọ́n gé bí ẹ̀yìn ìbọn mọ́ ni, kò sẹ́ni tó gbọ́ yẹn.
Kò sẹ́ni tó mọ̀ yẹn, àwọn tá a mọ̀ pé wọ́n pa.
Ṣùgbọ́n wá dàbí pé wọ́n láwọn tí wọ́n mú yìí, ó dàbí pé wọ́n ní àwọn ni wọ́n ń kó nǹkan lọ fún àwọn ajínigbé, àbí ṣé tẹ̀sán pé ajínigbé làwọn náà?
Alhaji, kó jẹ́ni tó ń fún wọn lóúnjẹ.
Ok, bí ajínigbé náà la lè pè.
Ajínigbé ni. Kó jẹ́ni tó ń provide omi tó ń fún wọn lómi, wọn lọ tún máa ń mu sìgá, bó jẹ́ni tó ń fún wọn.
tí wọ́n mu. Ní sìgá, torí bọ́ ṣe sọ náà nìyẹn pé lára àwọn tó kó yìí, àwọn tí lọ máa ń kó nǹkan fún wọn, tí ń ta nǹkan fún wọn.
Bẹ́ẹ̀ni. Alhaji. Àwọn tí wọ́n mọ̀nà ọbẹ̀ tí wọ́n ọ̀dẹ̀ sọ kí wá ni wọ́n.
Ok, a fẹ́ dàbí pé bí olè náà.
Alhaji, tó bá mú olè ń sìn, tó bá ní DJ Babs, ó dẹ̀ mọ́ pé ó lè ní kò yẹ kó gbọ́ lẹ́nu mi ni kí lọ́ọ̀ òfin wo lọ́ọ́ máa fi gbé mi? Wọ́n máa fòfin dè mí sínsìn. Wọ́n máa fi òfin, wọ́n máa fi dè mí sínsìn.
Wọ́n á fẹ́ béèrè pé àgbà tẹ́ ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, kí ló dé tí ẹni wá sọ fún ìjọba?
Lábẹ́ kinní kan, lábẹ́ kinní kan, lọ́dà kinní kan.
Tí wọ́n á fẹ́ sọ nìyẹn.
Alhaji, gbogbo kinní yìí, mo fún yín ní mo fún yín di next year. Ẹ̀gbọ́n pé kọlù ilẹ̀ next year gan ti pẹ́ jù, next year ti pẹ́ jù. Mo fún yín di ending of this year. Ẹ̀gbọ́n pé wọ́n ti kọlù prison bí tó wà.
Àkàn wa mọ̀jẹ̀ yẹn ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìyẹn ni ò dáa.
Alájì, kò sígbà tí ò ní ṣẹlẹ̀.
Ó dàbẹ́ ṣe ń sọ yẹn gan, ó sì ń bà mí lẹ́rù.
Alájì, kí ló dé tí wọn ẹni ìwé òfin ilẹ̀ wa sọ wípé ẹni tó bá pààyàn, pípa la ó pa. Bó ṣe wà ní ìwé òfin nìyẹn. Kí ló dé tẹ̀ ṣe ní kọ́lọ̀ fún kọ́lọ̀ yẹgi fún wọn àbí kọ́lọ̀ yìnbọn pa wọn? Kí ló dé tẹ̀ ìyẹn gan ò tiẹ̀ gbọ́dọ̀ pẹ́ ńlẹ̀, wọn ò gbọ́dọ̀ pẹ́ ńbi tó wà. Ṣé bóun ló jẹ́ kí wọ́n gbé àwọn èèyàn tó wà ní oríire community yìí, àwọn ará school yìí, ló jẹ́ kó lọ jí wọn kó pé àwọn fẹ́ kó fi àwọn èèyàn àwọn tó wà ní àtìmọ́lé. Wọ́n á tún wọnú ìgboro wá ń sìn, wọ́n á tún wá káwọn èèyàn, wọ́n á tún fún ìjọba ní the same thing pé ẹ fà àwọn èèyàn wálẹ̀, àwọn èèyàn wa tẹ kó lọ́jọ́ kìíní àgùnà, ẹ fi wọ́n lẹ̀.
Ah, kò yẹ o, kán má jẹ́ orí bẹ́ẹ̀ o.
Kọ́kú kí ló dé tí wọ́n ṣe kú pa wọ́n, kọ́kú yanjú wọn, kọ́ mọ̀ pé wọ́n ti yanjú, on to the next one. A máa fọdún kan, ok, nsìn wọ́n á release ẹ, wọ́n arrest àwọn eléyìí, wọ́n ná fún wọn lẹ́wọ̀n gbére. The same people náà lọ tún máa release, táwọn yẹn tún máa padà, wọ́n á tún lọ arrest àwọn the same people again.
Ó kàn jẹ́ pé mi wá mọ.
Ọdún mélòó la fẹ́, kí la fẹ́ ṣe gbogbo eléyìí dé? Ọdún wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Alájì, tó bá jẹ́ pé àwọn ẹ wo òkè.
Ìgbà tí mi mú ròyìn yẹn dé, ẹni kí mo sọ fún yín pé ìròyìn yẹn dùn mí mi nù nígbà tí mi tiẹ̀ gbọ́ pé à wọ́n ti fún wọn ní ẹ̀wọ̀n gbére o.
Alájì, àtìgbà tẹ́mi ti rí. Àtìgbà tẹ́mi ti nínú mi ò ti dùn
Tí wọ́n dẹ̀ sọ pé kò sí nǹkan tó fẹ́ ṣe, pé àfikún máa lọ sẹ́wọ̀n gbére, pé ibi tí wọ́n máa kú sí nìyẹn.
Alájì,
Àmì lè tẹ́ wá ń sọ yìí, torí àti gbọ́ rí tí wọ́n ní àwọn kan kọlu ọgbà ẹ̀wọ̀n, pa àwọn ẹlẹ́wọ̀n kan sá lọ. Adẹ̀rí gbà míì tí wọ́n á sọ pé wọ́n ṣíjú àánú wo àwọn Àwọn kan.
àwọn kan. Mi ti fẹ́ lọ síbẹ̀ yẹn ni.
Torí ẹ̀ mo ṣe ní kán dàpọ̀, kán má jẹ́ kó ṣẹlẹ̀, kán má jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn o, torí yẹn ò dáa.
Alájì, mi ti Alájì, Nígbà tí wọ́n ṣíjú wo àwọn kan ní last year, ní ọdún tó kọjá, àwọn kan wà bẹ́ẹ̀ lára àwọn tí wọ́n ní wọ́n ṣíjú wò.
Tí wọ́n lọ ṣíjú àánú wò.
Tí wọ́n ní kò tiẹ̀ tí pẹ́.
Ah, kí kán dàkú, kán má jẹ́ orí bẹ́ẹ̀.
Tí wọ́n ní kò tí pẹ́ tí wọ́n wọ ọgbà ẹ̀wọ̀n. Tó ní wọ́n ṣíjú àánú wò wọ́n.
Kán má jẹ́ orí bẹ́ẹ̀. Kán má jẹ́ orí bẹ́ẹ̀, kán má jẹ́ orí bẹ́ẹ̀.
A tún wá rí ìjọba máa change, bóyá ìjọba máa change ń sìn yẹn, tún máa gbọ́ wọ́n fún wọn ní presidential pardon.
Ah, ìyẹn ló ṣe máa wá ba nǹkan jẹ́. Ọdún náà Mo mọ̀ pé ìjọba tí tó wà ń ta yìí, wọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Alájì. Ah. Ẹ ṣọ́ máa wà ń bẹ̀ títí ayé ni.
Wọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ kán wà bẹ́ẹ̀ títí ayé lòfin tí ẹ fẹ́ ẹjọ́ tí ẹ dá fún
Irọ́ yìí tí mò ń sọ ni pé ṣé ìjọba tó wà ń bẹ̀ yìí máa wà ń bẹ̀ títí ayé ni?
Ok Ah, irọ́, ó ka ah, ẹ wá. Kò tiẹ̀
Àríyàn kan sì tó máa wọlé sí tó máa sọ pé ẹ àwọn fún wọn ní presidential pardon, ẹ wọ́n ti pẹ́ ń bẹ̀, wọ́n ti ronú pìwàdà.
Ah, ìyẹn ò ní dáa tó, ìyẹn ò ní dáa tó.
Òun ni mo fi sọ pé èmi support pé kọ́ máa yanjú wọn instantly, kò nídìí ọ̀rọ̀ kọ́ọ̀tì mọ́.
Ló jẹ́ sọ pé
Kò nídìí ọ̀rọ̀ kọ́ọ̀tì mọ́. Gbogbo eléyìí sì wọ́n fẹ́ fi kó arúmọjẹ lọ́ fẹ́ fi ṣe, arúmọjẹ lọ́ fẹ́ fi ṣe. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́, ok, ẹni tẹ́ fi sẹ́wọ̀n gbére, kí lẹ̀ ń wíṣì fún tẹ́lẹ̀? Ikú kọ́ ni? Kí ló dé tẹ̀ ṣe kú yanjú ẹ̀ kúrò lẹ́ẹ̀kan náà? Ẹ má jẹ́ kó lọ ẹ̀wọ̀n gbére. Even nǹkan tó bá ṣe é ṣe tó fẹ́ fi sínú constitution ni, irú àwọn eléyìí ń sìn, bóyá kó yọjú wọn, kó gé wọn lọ́wọ́, kó gé wọn lẹ́sẹ̀ sẹ́fínì, wọ́n sì wà láyé náà.
Torí gbà tí mo tiẹ̀ rí ọ̀dọ̀ inú ìwé ìròyìn Sahara Reporters àbọ̀kọ́ ti rí, mo ṣe wá rí kọ̀kẹ́ sígbà yẹn ní ẹ̀gbọ́n Comrade ọmọ iléeṣẹ́ rẹ̀ náà bá report ẹ̀ pé àwọn tí ó lọ́wọ́ nínú ìjínigbé Ògbómọ̀ṣọ́ o, pé wọ́n ti fún wọn ní ẹ̀wọ̀n gbére o. Inú tèmi tiẹ̀ dùn, èmi ò mọ̀ pé yóò bí ẹ̀yin inú pé
Ẹ̀wọ̀n gbére wo ló ń fún wọn, Aláàjì?
Lóòótọ́, tá a bá dẹ̀ ní àwò, ẹ̀mí sọnù níbi kìíní yìí, àwọn tí ẹ̀mí àwọn èèyàn wọn dẹ̀ sọnù, kí ni nǹkan tá a fẹ́ máa sọ?
Ẹ̀mí sọnù.
Kí ni nǹkan tá a fẹ́ máa sọ?
Ẹ̀dẹ̀ la fẹ́ dí, ẹ fẹ́ afẹ́ ká kọ́ dí gbogbo àwọn kinní ìkù. Aláàjì, báwo lọ́ọ́ ìfẹ́ dínkù?
Omi pẹ̀lú ẹlòmíì àfẹ́ máa rò pé ṣebí kò ń lọ sẹ́wọ̀n kóhun dé ni.
Aláàjì, ọkàn wọn balẹ̀ pé wọn ò lè pa àwọn. Láìpẹ́ láì jìnnà, wọn ọkàn wọn balẹ̀ pé àwọn máa tó padà.
Kò dé wáyé kó rí bẹ́ẹ̀.
Wọ́n máa tó release àwọn. Ọkàn wọn balẹ̀ bàjẹ́. Aláàjì, picture àwọn tí wọ́n gbé síbẹ̀, àwòrán wọn tó gbé síbẹ̀, ṣẹ́yìn rí wípé wọ́n wà emotional, like báwo mo lè put ẹ̀ ná, bóyá wọ́n wà sober lójú àwọn ọ̀daràn mẹ́ta yẹn? Àtúwáwí tó ń gbà tí àwọn yẹn náà tún máa sọ wọn náà, àwọn afurasí afúráwèrè wo ló ń sí? Wọn ò furasí yàn kankan. Àwọn tí wọ́n ṣiṣẹ́ nìyẹn, wọ́n sì tún pè wọ́n láfurasí. Àwọn èèyàn yìí ló ṣe gbogbo àwọn kinní.
Àmọ́ tó bá jẹ́ pọ́mọ yahoo kan lọ́ mú, wọ́n á fẹ́ lè pa. Wọ́n ló ń borúkọ orílẹ̀-èdè wa jẹ́.
Tó ẹ̀yin aráalé, ẹ gbọ́, ṣe lápá ọ̀dọ̀ yìí ṣe bẹ́ẹ̀ yìí náà ṣe rò nìyẹn? Àwọn tí wọ́n ní wọ́n mú bí wọn mẹ́ta tí ọwọ́ tẹ̀ lára àwọn tí ó ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ajínigbé Ògbómọ̀ṣọ́, ẹ̀wọ̀n gbére tí wọ́n fi wọ́n sí, ṣé tá a bá ní káwò lápá ọ̀dọ̀ tiyín náà, ṣé ẹ̀yin náà rí nírìí pé ìdájọ́ ikú ló yẹ kán fún wọn ni? Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, èmi fojú wò pé ẹ̀wọ̀n gbére náà gbígbọ́n pààyàn náà ni.
Alhaji, Irọ́, ẹ̀wọ̀n gbére lọ́dọ̀ tèmi ni wọ́n sì lè ṣe nǹkan sí. Ẹ̀wọ̀n ok, nínú ẹni tó fún àtẹni tó fún ní 50 years àtẹni tó fún lẹ́wọ̀n gbére, tẹ kí ni yàtọ̀ àwọn méjèèjì?
Bẹ́ẹ̀ ni, gbígbà tí owó 50 years náà, kódà kò jẹ́ pé òní ni wọ́n bí ó ń tàn, kọjá pé ó sẹ́yìn pọ̀ ọmọ ọdún kan ni.
Alhaji, ibẹ̀ ni ó kù sí.
Wọ́n bá lọ lo 50 years níbì kan.
So definitely, ẹ̀wọ̀n gbére tó fún wọn yẹn, wọ́n mọ wọ́n fi play game ni, arúmọjẹ lásán ló fi ṣe, torí wọ́n mọ̀ wípé láìpẹ́ láì jìnnà ìròyìn máa tó gbọ́, ìròyìn máa tó jáde wípé ẹ ikọ̀ wọn kọlu ọgbà ẹ̀wọ̀n.
Àwọn ẹlẹ́wọ̀n dẹ̀ sá lọ.
Àwọn ẹlẹ́wọ̀n dẹ̀ sá lọ. Ẹ wá mọ̀ bí tó fọ́nì sí nígbà tí wọ́n mú àwọn ti Boko Haram gbà yẹn.
Ẹ yò.
Nígbà tó mú àwọn ti Boko Haram gbà yẹn, ẹ mọ̀ tí wọ́n sọ.
Kí ló sọ?
Wọ́n ní àwọn ẹlẹ́wọ̀n kan ti sá lọ, àwọn rọ̀ wọ́n, àwọn bẹ̀ wọ́n
Ká padà sẹ́wọ̀n o.
Kọ́ máa padà bọ̀ pé wọ́n á bá wọn reduce àwọn sentence wọn, àbẹ́ni tí wọ́n bá dájọ́ kú fún nǹkan kan.
Wọ́n rọ̀ wọ́n, wọ́n bẹ̀ wọ́n kán máa padà bọ̀.
Wọ́n rọ̀ wọ́n, bẹ̀ wọ́n. Wọ́n á ní ṣé Nàìjíríà náà ló di báyìí? Ṣé ẹni yẹn náà wá gọ̀gọ̀gọ̀gọ̀ á máa fẹsẹ̀ ara ẹ̀ rìn padà bọ̀?
Torí yẹn ló yà mí lẹ́nu pé tẹ bá ní ẹjọ́ abẹ́yìn àròyìn, ẹjọ́ ẹ máa padà bọ̀.
Ṣé Nàìjíríà náà ló
Àní náà yìí mọ́, àní náà yìí, ẹ máa bọ̀.
Àní náà yìí.
Àní náà yìí, ẹ máa
Àyàn fẹ́ gba freedom ẹ ní àní náà yìí. Àwọn èèyàn fẹ́ gbòmìnira. Alájì, plan ni ẹ má jẹ́ ká kúrò tanra wa. Ọwọ́ kíní ní ọwọ́ àwọn alágbára nínú, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ. Wọ́n ti fún wọn. Kí ló dé tí wọn ò ṣe lè dá ẹ̀wọ̀n ẹjọ́ kú fún wọn?
Mo dé gbọ́ ọ̀rọ̀ kan tí ọ̀gá àgbà àwọn ológun sọ níjó ní ẹlẹ́gbàá àgbà tiẹ̀ tako ọ̀rọ̀ náà nígbà tí ọ̀gá àgbà àwọn ológun sọ pé òun ti fi àṣẹ síta o.
Àṣẹ síta.
Pé ẹnikẹ́ni tó bá rí ajínigbé, ìdájọ́ tó bá tọ́ sí lójú ẹsẹ̀, tó o bá ti lè ṣe fún irú tó yẹ kó o ṣe fún tó o ṣe lè jẹ́ làwọn máa padà ṣe fún wọn. Kí ló dé yẹ ká ṣe fún ẹ ń bá pa ni? Kí ló ṣe? Ó ti pa wọ́n dẹ̀ ṣú ọ̀pọ̀ òun ló pa. Belief ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pé ó yẹ ká pa òun náà kọ̀ọ̀kan kàn dàbí 1-1 ní.
That is it.
Mo rí fídíò kan bì kan, àmọ́ country tí kìíní ẹ̀ ti ṣẹlẹ̀, àwọn kan ń jà, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí náà, bóyá lẹ́kọ̀ọ́ àbí ní UK ni. Àwọn ọmọ méjì yẹn, wọ́n bóyá wọ́n ń jà, wọ́n á ń búra wọn. Ìkejì kan kúrò ní bí ẹ tó bínú lọ mú, ìgbà tó ń bọ̀ báyìí tó lọ mú mi, bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn tó bá ti rí máa rántí, òkúta ló lọ gbé, ó kàn lámọ́ lórí ni. Bó ṣe lámọ́ lórí báyìí yẹn kàn módi lọ sílẹ̀, ó dẹ̀ kú bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n á rí tàwọn yẹn pé wọ́n ń bára wọn jà, tán bá fúnru ẹni ẹlẹ́wọ̀n gbére àbọ̀ fún ní bíi 25 years,
25 years àbí bíi 30 àbí bíi 50.
Wọ́n á mọ̀ pé kò ń ṣe pé ó ń jí àwọn èèyàn gbé, Pé wọ́n jọ ń jà.
Gbé.
In fact, wọ́n lè rí bíi self defence gan gbà mí ẹ̀gẹ́, ṣùgbọ́n wọ́n pé ó ti pààyàn yẹn, á fẹ́ jẹ́ kí ìjìyà yẹn lọ sókè díẹ̀.
ìjìyà yẹn Wé díẹ̀.
Irú ẹ̀ tó wá ṣẹlẹ̀ mí mọ́ country tó ti ṣẹlẹ̀, àwọn kan ń jà, bó ṣe ń jà tán jọ ń lé blow, ẹ̀gbọ́n ẹni tán bájà wa ń bọ̀, àpò láìgì lòun kàn lọ gbé tiẹ̀, òun náà kàn làmọ́ ẹ̀ tó bá burú ẹ̀jà lórí tó dún káò, bóun náà ṣe mú di lọlẹ̀ nìyẹn. Ṣé ẹ pé gbogbo àwọn wọ̀nyẹn, ẹ̀sùn apààyàn náà ni wọ́n á fi gbé wọn.
Wọ́n máa fi gbé wọn bọ̀ tí ìjìyà yẹn yàtọ̀.
Títí bandit tó ń gbé yẹn tó ń pààyàn.
Tẹ́ ń gbàyàn, ẹ wá ń fún àwọn ìjìyà àwọn èèyàn tí kì í ṣe pé bóyá kìíní out of anger.
Ẹ wò pé ẹni tí wọ́n jọ ń jà tó jọ ń lé blow, kápò ń ló dì mú tán forí ara wọn sọ gànà tó wá kú, ṣé ìjìyà tiẹ̀ ó tún máa kéré?
Ó tún máa kéré.
Wọ́n á mọ̀ pé wọ́n jọ búra wọn sóní. Ó yàtọ̀ sẹ́ni tó lọ gbé nǹkan tó ṣe báyìí tó là mọ́ pa, apààyàn náà máa pè.
Ìjìyà yẹn tún yàtọ̀.
Ó tún yàtọ̀.
Ó tún wá yàtọ̀ sí.
Ẹ̀gbọ́n tó búra wọn lásọsọ tí wọ́n jọ tira wọn ṣubú tó wá dákẹ́, wọ́n á ní wọ́n jọ ń jà lọ́wọ́ ni. Ẹni tó jẹ́ pé kò tiẹ̀ mọ̀ pé nìkan gbégi bọ̀ tó dẹ̀ lágímọ̀ lórí tó kú, ìjìyà yẹn tó yàtọ̀.
Ó tún yàtọ̀.
Ká tó wá sọ àwọn tó jẹ́ pé business tí wọ́n ní.
Tó jẹ́ wípé èrò ọkàn tiwọn nìyẹn.
Pé báwa ṣe ń sọ̀rọ̀, iṣẹ́ tiwa làwa ń ṣe.
Iṣẹ́ tiwọn nìyẹn.
Iṣẹ́ tiwọn ni pé kán lọ gbéyàn.
Tó dẹ̀ lòdì sófin.
Ah, dáadáa.
Ẹ wá ń fún àwọn yẹn ní jìyà, àwọn tó jẹ́ wípé bóyá wọ́n kàn ń jà, wọ́n fọwọ́ tira wọn, wọ́n dẹ̀ dákú. Ẹ wá ń fún àwọn yẹn, àwọn tó jẹ́ pé ó yẹ kẹ́ kò tiẹ̀ nídìí àti ilé àti kinní bẹ̀ yẹn ló yẹ kó àti police station kò nídìí court, àti police station ló yẹ kó ti ní kó eléyìí o, ẹ má jà stress ara wa, ikú ni.
So by the time tí wọ́n gbé ìdájọ́ yẹn kalẹ̀, èmi tiẹ̀ fojú wo ń tèmi pé wẹ́ ẹjọ́ gbére, ẹ̀wọ̀n gbére tán fún wọn yìí náà, ara rẹ̀ náà ni.
Ara ẹ̀kọ́ aláàjì, torí ẹni pé ẹ fẹ́ sọ̀rọ̀ pé ẹ ṣèbí wọ́n pa àwọn sójà, torí tó bá rọ àwọn sójà lọ́rùn, tó bá jẹ́ wípé ó tẹ́ wọn lọ́rùn báyìí káwọn máa lose èèyàn, wọ́n lose major o, wọ́n lose àwọn top top èèyàn o. At the end of the day, kí ilé ẹjọ́ wá ní ẹ̀wọ̀n gbére ló tọ́ sírò àwọn tí wọ́n pa àwọn high high top people wọn. Ẹ wo bí wọ́n ṣe yẹ̀yẹ́ Nigerian Army tí wọ́n pa odidi odidi major wọn. Ẹ wá nẹ́wọ̀n gbére lẹ́yìn fúnrú ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn. Ẹ wá nẹ́wọ̀n gbére lẹ́yìn fúnrú ẹni bẹ́ẹ̀ yẹn, Alájì.
In fact.
Ṣé irú ẹ̀wọ̀n gbére ló tọ́ sírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Then definitely àwọn tí àwọn so ẹ̀ ẹ̀ wẹ́ṣá, the only thing tí mo lè sọ ni pé bóyá tó bá tún ṣẹlẹ̀, bóyá tó bá ráyè ṣẹlẹ̀ sáwọn náà, wọ́n á mẹjọ yẹn dá, because ẹni tó dá ẹjọ́ yẹn ò rẹ́jọ́ yẹn dá.
Ah, irọ́, ẹ mọ̀ pé adájọ́ àgbà tiẹ̀ ni, àwa ò dẹ̀ lè sọ pé adájọ́ àgbà ò mọ nǹkan tó ń sọ. Àwa kàn lè sọ pé nínú ìwòye tiwa.
Nínú ìwòye tèmi.
Ṣe pé ẹni tó jẹ́ adájọ́ àgbà, ìgbà tẹ́ ẹ bí mí lẹ́ẹ̀kan, mo ní mi ò mọ̀ bóyá ó wà nínú ìwé òfin Nàìjíríà, Ṣùgbọ́n tó bá bí èmi pé lójú tèmi, báwo ló ṣe yẹ kó rí lọ́dọ̀ tèmi, èmi ẹni tó gbẹ̀mí èèyàn tó kú níta ẹ lè ṣe tó lè dùn máwọn family ẹni yẹn nù ni pé kàn náà gbọ́ pé ẹni yẹn náà ò sí mọ́, á dùn wọn náà, but ìbànújẹ́ 50% ẹ ti bá wọn mú kúrò.
Nàìjíríà. tó kú,
Tó bá ní ẹni tó pa ẹni yẹn kọ́ à, wọ́n ti pa òun náà, ok, ṣùgbọ́n ká gbọ́ pé ó wà ní inú ẹ̀wọ̀n.
Ó wà nú ẹ̀wọ̀n.
Anyway, a kí àwọn adájọ́ àdẹ̀kíjọba, ṣùgbọ́n a bá sọ pé tó bá dìgbà mí ò, ẹ̀yin ìjọba wa, àwọn bandit yìí afẹ́kán dínkù, òun láriwo tá à ń pa.
Láriwo tá à ń pa.
Kí wọ́n lè bá a dínkù, òun ni Sunday Igboho tó fi gbé ìrù ẹkùn lọ sí Kwara báyìí, látàrí pé wọ́n tún fẹ́ máa wọ inú igbó, wọ́n tún fẹ́ máa wọ inú igbó Kwara, wọ́n fẹ́ máa lọ káàkiri kan máa, wọ́n tún fẹ́ máa wọ inú igbó Kwara kan fọ́n wọnú igbó. Adẹ̀dúpẹ́ péjọba Kwara òun fààyè gbà wọ́n tiẹ̀, DJ Babji.
Bẹ́ẹ̀ni.
Ṣe pé àyè tí wọ́n rí ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn, tí wọ́n ní gómìnà sọ pé òun ò fààyè yẹn lẹ̀ lọ́hùn, ṣùgbọ́n ní Kwara àwọn fààyè lẹ̀ fún wọn pé wọ́n allow pé kí Sunday Igboho kó bá wọn bẹ́ wọn gbó. So wọ́n dẹ̀ ti wọ́n ti launch ẹ̀ lẹ́nìí. Ìyẹn ni pé action máa bẹ̀rẹ̀ láti máa wọ gbogbo àwọn inú igbó wọn yẹn any moment from now. Tá a dẹ̀ mọ̀ pé ìròyìn tá a máa gbọ́, òun náà ìròyìn ayọ̀ tá a bẹ̀rẹ̀ sí ni máa gbọ́ pé àwọn ti tú àwọn èèyàn sílẹ̀ o, wọ́n ti gba àwọn èèyàn sílẹ̀ o. Kí insecurity àwọn bandits kó lè dínkù, òun ní Ìgbòho fi gbérù ẹ̀kún lọ síbẹ̀. Lára pé kí insecurity yẹn lè dínkù, òun la fi ń tẹnumọ́ fún ìjọba wa pé ẹni ó bá pa ni, tó bá ti jẹ́ bandit ni, tẹ́ bá ń pa àwọn náà, yóò máa dín kínní yẹn kù.
Wọ́n máa dínkù ní.
Ìbẹ̀rù máa wà lọ́kàn wọn pé à má ṣe banditry o, torí tán bá mú ẹ, wọ́n ń pààyàn sí ní owó. Wọ́n á kàn máa sọ ni pé ìjọba Tinubu ti change system yẹn o. Ìgbà kan ni wọ́n máa ń lọ ń fìyàn sẹ́wọ̀n o. Ìjọba Tinubu ó ti change system yẹn o. Ìgbà kan náà máa ń fìyàn sẹ́wọ̀n o. Má bá wọn ṣe bandit o, má lọ darapọ̀ mọ́ Boko Haram o, because ẹni tó bá mú sìn, in fact, dead by hanging ni o. Public náà dẹ̀ ti ń pààyàn sìn o. Ẹ wo ó ń ká àwọn bọ́n ṣe ní pé nìjẹ́ náà ti ń wá yẹn, DJ Babji.
Bàbá.
Ó ń kálukú sàpadà sílùú ẹni o.
Kálukú máa sá padà ní.
Ó ń kálukú sàpadà sílùú wọn, máa júbẹ̀ ehoro ni o.
Kálukú máa sá padà ní. Ẹ wá ń ṣe gbogbo ilé, ẹ wá ní ẹ tí wá fún wọn ní ẹ wá dúró yílà yìí lo tí wọ́n kó àwọn èèyàn sí.
Àti ìbànújẹ́ ọkàn.
Àti ìbànújẹ́ ọkàn tí wọ́n kó àwọn ẹbí ẹlẹ́bí sí. Ẹ wá lẹ̀ fún wọn lẹ́wọ̀n gbére. Alájì, lórí ti ọ̀rọ̀ ìrù ẹkùn
Tí wọ́n kó lọ sí Kwara.
Tí wọ́n kó lọ sí Kwara, Alájì, ẹ nígbà tí mo rí ìròyìn yẹn, Ìròyìn tó dùn mí mi nù ni.
Ah, ṣe pé like yẹn?
Mo like yẹn.
Ẹ bẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò wa tákù Sunday Igboho pé ó tún ti ń gbé drama lọ sí Kwara ńkọ́?
Bóyá ó jẹ́ drama àbí ò jẹ́ drama.
Torí báwa ṣe rí pé nǹkan tó dáa òun ni bó ṣe gbé lọ sí Kwara yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tá a dẹ̀ ń pè definitely ó máa limit insecurity.
Insecurity.
Tá a kò máa limit ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ojú wo lẹ fi wo tàwọn àwọn tó rí nírìí pé kò sí nǹkan kan bẹ̀? Lọ́dẹ̀ tó sọ pé ó tún bẹ̀rẹ̀ drama yìí.
Alhaji, orin ni màá fi kọ. Kò sọgbọ́n téèyàn lè dà, kò sí wà téèyàn lè wù, kò sọ́nà téèyàn lè tọ̀ téèyàn lè fi tẹ́ ayé lọ́rùn. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn pé wọ́n ń gbé drama lọ, ibo làwọn sáwọn tiẹ̀ lérè ìtàgé táwọn fẹ́ gbé ilẹ̀? Kí ni nǹkan táwọn ń ṣe? Wọ́n ní wọ́n ń gbé drama lọ sí Kwara. Kí ló dé táwọn náà ò ṣe dìde káwọn náà tiẹ̀ ṣe nǹkan kan? So kí gbogbo akọ̀jọ, kí gbogbo wa wà, ká dẹ̀ máa ní ẹni tó lè dìde, kí gbogbo wa dẹ̀ wà bẹ́ẹ̀, ká dẹ̀ dákẹ́. Ìtọ́fẹ́ nìyẹn. Àwọn rèé, ẹni tó bá sọ bẹ́ẹ̀ pé bóyá ń gbé drama lọ, kí làwọn fúnra ra wọn ṣe? Ṣèbáwò ẹni tí ẹ̀ sì dìde, ó sì gbé drama, ó sì gbìyànjú. Bí ọ̀rọ̀ lóyìnbó ni wọ́n ní no motion, slow motion is better than no motion. Péyàn rìn di èèyàn sì ń ṣe díẹ̀díẹ̀ gan, èèyàn sì ń tiraka, ó dájú èèyàn ò ṣe rárá lọ.
Pé ó dáa jẹ́ tí ò ṣe rárá lọ.
Tí ò tiẹ̀ ṣe rárá lọ.
Àbí ẹni tó ń ṣe slow motion ó ṣáà sì ń sún.
Ó sì ń sún.
Ó lè pẹ́ díẹ̀ kó tó débi tó ń lọ ni.
Ẹ̀yin wá jókòó síbì kan, ẹ̀ wá ní ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹ̀yin kan o, ẹni tó tiẹ̀ sì ń ṣe nǹkan, tó sì organize nípe tó ń ṣe yẹn kò dáa. Kí ló dé tẹ̀yin ò ṣe ṣe tó dáa? Kí ló dé tẹ̀yin náà ò ṣe gbégbèsè Èyí tó dájú tiẹ̀ lọ.
N tó dáa ju tiẹ̀ lọ?
Òun mo ṣe sọ pé kò sọgbọ́n téèyàn lè dà, kò sí wà téèyàn lè wù. Bá a gúnyán sínú odó, bá a ṣe pẹ̀ sínú èpo ẹ̀pà.
Ẹni tó máa yó ayó.
Ẹni tó máa yó máa yó.
Bẹ́ẹ̀ sì ń háwó káàkiri, ẹni tí ó bu yẹn tún máa padà bú.
Ó máa padà búyàn, ẹni tó máa ní oògùn owó ló fi ṣe, meanwhile ìwèrè ara ẹ̀ náà gbà ń bẹ́ o. So kí wá ló dé tó jẹ́ wípé bó tiẹ̀ jẹ́ fake, àwa náà gbà á mọ̀ bọ́, ẹ sì jẹ́ kí at least àwọn tí wọ́n ń jẹ, tí wọ́n jẹ́ ìjọ ẹ̀ tí jẹ́ pé wọ́n jẹ́ àwọn amòòkùnṣèkà yìí, wọ́n ń gbọ́ orúkọ ẹ̀, wọ́n ń gbọ́ orúkọ Sunday Igboho, ara wọn ń já.
Ebe rí bàbá kan tí wọ́n mú jọ kan tó ní n tó bá ń lẹ́rù jù.
Nígbà tó ń gbọ́ pé Sunday Igboho.
Ó ní ní tó ń bá gbọ́ Sunday Igboho.
Alhaji, at least ẹni yìí sì ń ṣe nǹkan. Ẹ má jẹ́ ká tún ṣe pé bóyá wẹ́sà mo kú ẹ̀, mo jẹ́ rẹ̀ ní tá a ní no going back ni tó ti láṣẹ ìjọba nú federal government lẹ́yìn.
Kò ní tẹ́lẹ̀ gan-an.
Kò ní rárá gan-an at least.
Ó ń risk ẹ̀.
Ah ah. Ẹ wá ń sọ wípé ẹ̀yin o, ẹ ó ń gbé drama lọ, ẹ̀yin náà ẹ ta ìtàgé tiyín, ẹ̀yin náà ẹ rehearse àwọn drama tiyín, ẹ gbé jáde, àwa náà fẹ́ wò ó, ẹ jẹ́ ká wo drama tí wọ́n ń ṣe.
Bí ọ̀rọ̀ tẹ́nìkan sọ́njọ́ kan pé ká pé drama tiẹ̀ ni yóò máa mú solution wá.
Tó máa mú solution wá.
Kó yá máa kúkú ṣe drama yẹn lọ.
Alhaji, ẹ wo ìgbà tí wọ́n lọ sí kinní Ìgbòho yìí.
Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí ìlà, tẹ́ ẹ bá ti ń gbọ́ wa, ẹ kàn jẹ́ ká mọ̀ pé ẹ ti ń gbọ́ wa padà o. Tó bá jẹ́ pé ẹ ti ń gbọ́ wa, kẹ́ ẹ sì jẹ́ kí ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti ń gbọ́ wa padà o, ká lè láǹfààní àti kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ìlà.
Ẹ wo ìgbà tí wọ́n lọ sí Ìgàngán tó ṣe gbogbo ẹ̀.
Ní ọdún yẹn lọ́hùn.
Lọ́dún yẹn lọ́hùn. Ẹ wo èyí tí wọ́n lọ yìí.
Ó dín àwọn bá ó dín ẹ ó dẹ́kun àwọn nǹkan kan lẹ́nujọ́ mẹ́ta tó fi lọ ṣe àwọn wọ́n ní káàkiri. Tí wọ́n lọ sí àbà àwọn Fúlàní yẹn, tọ́ni kì í ṣe pé bóyá àwọn ń lé wọn àbí nǹkan kan, but táwọn bá fi lè gbọ́.
Àwọn kan fi ń kìlọ̀ ni pé ẹ jókòó jẹ́jẹ́ kẹ̀dẹ̀ máa ẹ máa ṣiṣẹ́ yín jẹ́jẹ́.
àwọn kìlọ̀ ni ẹ jókòó jẹ́jẹ́. Gbogbo àwọn kinní Gbogbo ìtọ́dẹ̀ ìgbésẹ̀ tó gbé yẹn, ó reduce gbogbo àwọn kinní díẹ̀. Àà, ṣé àmọ́ bí tó ti dé ni?
Ah, ó tiẹ̀ yàtọ̀, ó yàtọ̀ lóòótọ́.
Ó yàtọ̀ náà.
Kíní yẹn yàtọ̀ lóòótọ́.
Kàwáríyàn kọ́kọ́ wá sọ pé drama ló ń gbé lọ. Ẹ̀yin náà ẹ gbé drama àti yín náà ẹ gbé dìde.
Alájà ní máa ṣe àwọn ẹ̀ka àbọ̀ sórí ètò. Alájà ní máa ṣe àwọn làwọn tí ń gbọ́ rédíò padà ń tà wọ́n. Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò ó ní ọ̀rọ̀ gbígbé tí Sunday Igboho gbé ìrù ẹkùn lọ sí ìpínlẹ̀ Kwara àti mẹ́ta nínú àwọn tí ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ajínigbé Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti fi sí ẹ̀wọ̀n gbére báyìí. Àwọn nǹkan tí à ń gbéyẹ̀wò lórí ètò nìyẹn. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, díje bàbjẹ́.
Alájì, àwọn èèyàn yìí, kí ló tún fẹ́ kọ́ ṣe? Kí ló tún fẹ́ kó lè Sunday Igboho ṣe? Torí tó bá fi dídé mi, tó bá fi dídé mi, at least wọ́n sì ṣe nǹkan, wọ́n dẹ̀ gbìyànjú. Ó dájú pé èèyàn ò tiẹ̀ ṣe nǹkan kan lọ, ó dájú lọ by far. Àmọ́ àwọn tó wá ń sọ̀rọ̀ yẹn, kí ni táwọn ń ṣe?
Tẹ́ bá ti padà Ẹ bá ti padà ń gbọ́ wa lórí rédíò, ẹ jẹ́ àmọ̀ pé tí ń gbọ́ wa o. Alájà ní máa ṣe àwọn làwọn tí ń gbọ́ wa ní tiwọn. So ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀ tẹ́ ń gbọ́ wa, ẹ fún wa ní sáyìn tá a fi mọ̀ pé ń gbọ́ wa lọ́wọ́ ká lè mọ̀. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Àwọn tí wọ́n ń criticize yìí, àwọn tí wọ́n ń bẹnu àtẹ́lu tí wọ́n ń ṣe yìí pé wọ́n ti lọ, wọ́n tún ti gbé drama lọ sí Kwara, kí làwọn ń ṣe, Alhaji? Kí làwọn ń ṣe? Sáwọn ṣe nǹkan kan ni? Sáwọn tiẹ̀ make a move?
Òun la fi ń tẹnu mọ́ pé ká pé drama náà ni.
Ká ní pé drama náà ní pé bóyá òun ló máa mú Solution wa.
solution wa. Ah.
Ẹ jẹ́ kó máa ṣe lọ. Ẹ̀yin náà ẹ pète ìtàgé tiyín náà ká tún ká wo nǹkan tẹ́yìn náà lè ṣe.
Kódà inú àwọn èèyàn ó dùn pé tó bá jẹ́ pé sàjẹ́ ló láyé, ẹ kúkú jọ máa kọ́.
Alhaji, inú tèmi dùn pé wọ́n gbé ìrù ẹkùn lọ sí Kwara o. Inú tèmi dùn sí o.
But àwọn tó wá sọ pé Sunday Igboho tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn eré àwàdà kẹ́ríkẹ́rí ẹ̀, kí ni nǹkan tẹ̀lé sọ́gbà táwọn yẹn?
Alhaji,
Ọ̀pọ̀lọpọ̀ á ní
ó jẹ́ àwàdà kẹ́ríkẹ́rí.
ọ̀pọ̀lọpọ̀ á ní kàn wá torí owó, kàn wá owó káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ á ní orúkọ ló ń wá.
Ṣé tó bá jẹ́ pé àwọn ni, ṣáwọn lè ṣe lọ́fẹ̀ẹ́? Ṣé àwọn lè ṣe lọ́fẹ̀ẹ́?
Ẹ ṣe pé ọ̀pọ̀lọpọ̀ náà ń sọ pé àìtí lówó nú náà ni ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn alágbára ó dìde.
Káwọn alágbẹ́ so wọ́n ń dúró títí tó máa fi pa àwọn èèyàn tán.
Náà fi sọ pé kíjọba gbọ́dọ̀ gbé fáwọn gẹ́gẹ́ bí contract so that àwọn á lè jáde tó wá dé time yẹn.
Kọjá kẹ́ni tó lè ṣe lọ́fẹ̀ẹ́ náà ṣe, ẹni tó tí ó ṣá owó ló ń wá, wọn ṣáà tí ì fún.
Wọn àti ìfúnlówó.
Wọn ṣáà tí ì fún lówó Ọjọ́ ọ̀fẹ́ ló ṣe báyìí sí, ẹ fi ilẹ̀ ẹ jẹ́ ó ṣe é.
Wọn àti ìfún lówó.
Ọlọ́run á dẹ̀ dojú ti gbogbo àwọn tí wọ́n ń dúró nídúró wípé kó pa àwọn èèyàn tán, kọ́kọ́ pa gbogbo àwọn èèyàn tán, tọ́dẹ̀ sì ń dúró wípé wọ́n ń pa àwọn èèyàn lọ báyìí, ẹ dẹ̀ sì tún ní contract lẹ́ẹ̀fẹ́.
Samaja náà ti ní àwọn tí ń gbọ́ rédíò padà. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ dẹ̀ sì tún ní contract lẹ́ẹ̀fẹ́, Alhaji. Ah, ah.
So ọ̀rọ̀ ìgangan yẹn pẹ̀lú bíjọba ìpínlẹ̀ Kwara ṣe fọwọ́ sí, kí ni nǹkan tí ẹ rí pẹ̀lú yẹn?
Alhaji, n tó da, ìgbésẹ̀ tó tọ́ àti n tó yẹ làwọn ìjọba Kwara ni wọ́n ṣe o. Tọ́ba èyí kọ́ ẹyọ kan tèmi rí pé wọ́n sì ṣe nọ́ọ̀sì lélẹ̀ nínú látijọ́ tí gbogbo ìkọlù tó ti ń dé bá wọn. Ntẹ́mi rí nǹkan ẹyọ kan tèmi rí pé wọ́n ṣe tó wà òkè lélẹ̀.
Tí ta ní ṣe?
Tí ìjọba Kwara.
Ok, tí wọ́n ṣe.
Tí wọ́n ṣe Irú ẹkùn bẹ́ẹ̀.
pé láti fààyè gba ìrú ẹkùn bẹ́ẹ̀.
Gbogbo tó ti ń ṣe, àwọn náà ń ṣe drama látijọ́ ọjọ́ yìí ni. Alhaji, láti yọ ọdún yìí tí nǹkan ti ṣẹlẹ̀, tí nǹkan ti ń ṣẹlẹ̀, mi ì gbọ́ lẹ́nu ìjọba Kwara pé wọ́n sọ pé wọ́n wí pé.
Alájà Àdùnní, àwọn náà sọ pé àwọn ń gbọ́ wa lọ́wọ́, àwọn náà ti ń gbọ́ wa padà báyìí. Ẹ káàbọ̀ sórí ètò, Alájà Àdùnní.
Èmi kàn máa rọ ìjọba ilẹ̀ Kwara pé kó jọ.
Ìyẹn gómìnà ìpínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ ni. Pé kí wọ́n jọ, àyè tó ti fi gbà wọ́n yìí, kó má jẹ́ ká tún gbọ́ wípé ẹ kinní kan ṣẹlẹ̀ Ẹ ṣe fẹ́ dá wọn dúró.
Kìnnì kan tó ṣẹlẹ̀ tá tó ṣe fẹ́ dá wọn dúró. Bá a ṣe wà lórí ètò current affairs, à ń kí mọ́mí wa Mrs Adéọlá Ẹ̀sán. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mi ò èmi ò ní fẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Kó fààyè gbà wọ́n, kó jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe.
Ọdún náà, nígbà tí ó tiẹ̀ ti lọ́wọ́ Tinubu nú, ẹ ti mọ̀ pé bí ó ṣe mọ̀ wá lọ nìyẹn.
Torí tí àwọn ìpínlẹ̀ tó kù tí wọ́n bá rí iṣẹ́ tí wọ́n bá ṣe ń Kwara, mo sọ wípé kálukú náà máa fi àyè gbà wọ́n ní àwọn ìlú tó kù.
Ọ̀pọ̀lọpọ̀ àwòrán ni wọ́n gbé jáde tí ròyìn sọ pé àwọn àwòrán rèé láti ibi ètò ìfilọ́lẹ̀ ikọ̀ aláàbò ìró ẹkùn ẹ̀ka ti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, tó wáyé lónìí, ọjọ́ 23 oṣù keje ọdún 2026. So mo ṣe ń ríròyìn yẹn tó ṣẹ̀rùn tún sáré wọlé ni. Mr Seun, ẹ káàbọ̀ sórí ètò. Bí ròyìn yẹn náà ṣe rápálá wọlé bẹ́ẹ̀ ni.
Alájì, àwọn ìròyìn yìí, ìròyìn eléyìí ó dùn mọ́ nínú, ó dẹ̀ wà òkè lọ́dọ̀ tèmi. Àmọ́ àwọn èèyàn wa, káwọn náà gbé kọ́ gbọ́wọ́ síbi tọ́wọ́ ń gbé o, kó má jẹ́ pé nǹkan míì náà làwọn náà tún máa lè ṣe lọ́wọ́n. Wọ́n á lọ máa bá wọn tí wọ́n jí àgbàdo, àwọn girlfriend, wọ́n á lọ máa fi wọ́n halẹ̀ mọ́ àwọn ó gba girlfriend mi.
Àìrọ́ kọ́ mọ̀jẹ̀ kí yẹn Àwọn náà Àwọn náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ because n tá a padà gbọ́ nípa ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn kò padà dùn mọ́ nínú, tó fi di pé àlọ́ arrest wọ́n gbà ìyàwó ara owó àjọ kankan.
Kọ́ má jẹ́ kí yẹn wáyé o. Káwọn náà má lose credibility wọn. Wọ́n gbára wọn, wọ́n gba girlfriend Yìí tẹ́ ṣe ìyàwó, wọ́n gba girlfriend ni, wọ́n gba girlfriend ra wọn, tọ́sọ̀rọ̀ àwọn di marital affairs kalẹ̀.
Tó fi di bọ́ọ̀rọ̀ olówó àjọ nǹkan kan tí ń wọnú ẹ̀.
Ló ń fi àwọn yẹn, ló ń fi wọ́n ṣe. Alájì.
Irú ẹkùn náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Irú ẹkùn bọ́ẹ̀ wà ní Kwara yẹn, to me, n tó fi ní lọ́kàn balẹ̀.
Ní pé gbèsè yẹn dáa gan.
Ní gbèsè tí wọ́n gbé yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Kí ìjọba ìpínlẹ̀ Kwara kí wọ́n wá jọ, kí wọ́n support wọn pẹ̀lú necessary things.
Àbí ọ̀hún ń gbé pé kálàáfíà lè wà lù náà ni.
Kí kàlàáfíà lè wà ń lù. Gbogbo ntẹ bá rí pé wọ́n need, ẹ provide fún wọn. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé ẹ fẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá náà ni, ẹ jẹ́ kó mọ̀.
Ah, ibẹ̀ mọ̀ pé gbogbo ibi tí wọ́n wulẹ̀ lọ tẹ́lẹ̀, ọlọ́pàá ń tẹ̀lé wọn. Kódà federal police gan látàbújá.
Ọlọ́pàá ń tẹ̀lé wọn, Bẹ́ẹ̀ ni.
Torí Ìgbòho gan ti rí pé eléyìí tí àwọn bá lọ yìí kò ní dàbí pé àwọn ọ̀rọ̀ ẹkùn nìkan náà ń dá ṣe. Wọ́n ti mú àwọn tó jẹ́ ọlọ́pàá, wọ́n ti mú wọn dání.
Kí wọ́n jọ, kí wọ́n ṣiṣẹ́, kí wọ́n pawọ́pọ̀ bá wọn ṣiṣẹ́. Àmọ̀ràn mi sí àwọn ilẹ̀ Yorùbá tó kù ni wípé káwọn náà jọ, dandan kọ́ o.
Ẹ̀ ń sọ̀rọ̀ àwọn gómìnà.
Àwọn gómìnà, kì í ṣe dandan o, a lè sọ tẹ́ lè ṣe, àwa ò lè pàṣẹ fún yín o, àmọ́ ẹ gbìyànjú tẹ́ bá ṣe ń lo àwọn ọlọ́pàá, ẹ gbìyànjú láti máa consult àwọn tó jẹ́ wípé bí irú ẹkùn àbẹ́ ní ọ̀dà any other security agency tẹ́yìn bá tẹ́ bá believe nínú ẹ̀, tó jẹ́ pé wọ́n níbílẹ̀, because Alhaji, ó ti ń di pé àwọn kan báyìí ni èmi lèmi support, àwọn kan báyìí lèmi fẹ́. Àwọn tẹ́ bá mọ̀ wípé ẹ lè gbé ọkàn lé, ẹ gbéṣẹ́ yẹn fún wọn. Dandan kọ́ ni kó jẹ́rù ẹkùn. Bó jẹ́ àwọn other side náà ni, bó jẹ́ OPC lẹ́ believe, ẹ contact wọn, ẹ jẹ́ kí wọ́n safeguard ẹ̀mí àwọn èèyàn.
Àwọn èèyàn tẹ́ ń ṣèjọba lé lórí.
Ẹ̀yin lè mọ àwọn tẹ́ believe, tẹ́ trust.
Àwọn tẹ́ Believe, tẹ́ trust. Àfẹ́ kó àwọn ò sọ pé dandan pé kó jẹ́rù ẹkùn. Tó bá jẹ́ pé OPC lẹ́yìn náà believe lé lórí nínú ìpínlẹ̀ tiyín, ẹ pè wọ́n wọlé. Ẹ jẹ́ kó mount everywhere. Alhaji, nígbà tí wọ́n ń yọ àwọn ilẹ̀ Ìgbò lẹ́nu, wọ́n pe àwọn Bakassi padà náà.
Nígbà tí wàhálà yẹn pọ̀.
Tí wàhálà yẹn pọ̀ to the extent ni pé wọ́n lọ, wọ́n dìdí tù wọgbó lọ, wọ́n lọ bá àwọn militant gbé. Ẹ mọ àwọn people yìí ti ń wọlé o, ẹ wá wá nǹkan ṣe sí o. Militant tó jẹ́ pé ọlọ́pàá gan tún wá, àwọn gan tún, wọ́n tún jáde síta pé àwọn ò fẹ́ àwọn yìí, pé wàhálà militant làwọn sì ń dá gbọ́. Àwọn ò tún fẹ́ wàhálà àwọn Fúlàní. Gbogbo wọn jọ sowọ́pọ̀, wọn jọ lé wọn kúrò nílùú wọn nínà. Wọ́n jọ sowọ́pọ̀ tọ́jọ́ lé wọn kúrò nílùú wọn ni. Ẹ lé wọn jáde, ẹ dé wọn, ẹ ibi tí wọ́n ti ń bọ̀, ẹ dá wọn padà síbẹ̀. Dandan kọ́ ni pé kó jẹ́ ìrù ẹkùn. Ẹni tẹ́yìn bá ti bìlíìfù nínú ẹ̀,
Ẹ gbéṣẹ́ fún un.
Ẹ gbéṣẹ́ fún kọ́kàn àwọn aráàlú lè balẹ̀, torí òun nìyẹn ń sìn. Wọ́n ti ṣe roster campaign. Wọ́n ní campaign ó bẹ̀rẹ̀, presidential campaign máa bẹ̀rẹ̀ ní August.
August tó ń bọ̀ yìí.
19.
Ah, ó tiẹ̀ ti súnmọ́.
Ó ti súnmọ́.
Less than one month.
Less than one month.
Alájàbùnmi, grandma àwọn boys, a kí yín pé ẹ káàbọ̀.
Akínyìn o, màmá Alhaji. Campaign ti bẹ̀rẹ̀. Lára àwọn manifesto tẹ̀lé àwọn èèyàn wa tó bá máa sọ́nsìn, máa pèsè nǹkan ààbò, máa pèsè ààbò fún yín. Kò yẹ kí ìyẹn tiẹ̀ wà nù manifesto. Dandan ni tó yẹ kẹ́ ṣe ni ètò ààbò ẹ máa bá yín jẹ́ kó múnádóko. Kò yẹ kó wà nù manifesto. Ẹ ṣe wá lóore, ẹ̀tọ́ yín ni láti ṣe. Òun la ṣe ń rọ àwọn èèyàn wa kọ́ lajú wọn lẹ̀ níbi tí Nàìjíríà délé ní tá bá sì ń rẹ́ni tó ń fẹ́ ètò ààbò tó fi ń ṣe campaign, ẹ jẹ́ kó rí wa pé, ẹ jẹ́ kó rí wa pé. Alhaji, ní modern world tá a wà yìí, tó yẹ kí èèyàn kan sì tún máa sọ pé màá fún yín níná? Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Is a must ni. Àmọ́ Nàìjíríà tá ti bára wa so máa rọ àwọn Yorùbá, àwọn gómìnà ilẹ̀ Yorùbá tó kù, Ọ̀ṣun o, Ọ̀yọ́ o, nǹkankan, Oǹdó, Èkìtì, nǹkankan, kí wọ́n jọ àwọn tẹ̀yìn bá nígbàgbọ́ nínú wọn, bó jẹ́ irú ẹkùn ni o, bó jẹ́ OPC ni o, bó jẹ́ ojú ẹkùn àbí kí làwọn yẹn ń jẹ́.
Èwo mẹ́?
Àwọn ojú ẹkùn àbí kí làwọn náà ń jẹ́ báyìí sí. Káwọn kó bó jáwọ́ yẹn náà ni.
Ojú ẹkùn, èwo tún ṣí yàtọ̀ fún irú ẹkùn?
Lẹ́yìn ìrù ẹkùn, àwọn tí wọ́n kọ́kọ́ dé kí ìrù ẹkùn tó dé.
Ṣàmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Ah, ìgbà tí lójú ẹkùn, mo rò pé àmì tó ti wà ní.
Àwọn àmọ̀tẹ́kùn, gbogbo ẹ̀ náà ẹkùn ẹkùn ni. Tó bá jáwọ́ yẹn náà ni, ẹ jọ̀ọ́, a rọ̀ yín, a bẹ̀ yín, ẹ pè wọ́n, ẹ jẹ́ kí ọkàn àwọn aráàlú balẹ̀.
Ìyẹn gan ló ṣe kókó.
Ẹ jẹ́ ká ọkàn àwọn aráàlú balẹ̀. Aráàlú mi ti ní hypertension.
Ah, dáadáa, kò ní nìkẹ́.
Alájì, ẹlòmíì lè wà nínú ilé ẹ̀ láago 11 lọ́ọ̀lù, tó bá gbọ́ kokoko yóò máa tọ̀ ara nẹ.
Kódà kò jọ̀sán, láago 2 ọ̀sán.
Àwọn àdúgbò tó ń dá tó jẹ́ pé àwọn believe pé, ah, mo like serene environment, ibi tó bá wà òkè o, mi ìfariwo. Wọ́n ti di èèwọ̀ fáwọn àwọn èèyàn kan láti lọ because wọ́n believe wípé àwọn ajínigbé wà ní gbogbo agbègbè yẹn. So ẹni tó bá fẹ́ rìn àbẹ́ni tó bá fẹ́, wọ́n láti máa rìn ibi térò ti pọ̀ nsìn.
Alájì, Ọkàn àwọn èèyàn ò balẹ̀.
Because ọkàn àwọn èèyàn ò balẹ̀ o. Ọkàn ò balẹ̀ rárá.
Arọ̀yìn abẹ̀yìn ni ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ foríkorí, ẹ fikùn lukùn.
Kẹ́ ẹ parapọ̀.
Ẹ ṣọ̀kan. Òun lèmi ṣe sọ wípé ìtẹ́yìn bá nígbàgbọ́, ó já Mọ̀tẹ́kùn lẹ nígbàgbọ́ nú ẹ̀, ẹ pè wọ́n. Bó jẹ́ ìrù ẹkùn ni, ẹ pè wọ́n. Bó jẹ́ OPC ni, ẹ pè wọ́n.
Ẹ wúrú apá ọ̀nà Ondo yẹn, wọ́n believe nínú Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn wọn lóòótọ́.
Àmọ̀tẹ́kùn, bẹ́ẹ̀ ni.
Lóòótọ́, a máa ń gbọ́ àwọn ìròyìn tí ò dá ń pa àwọn náà o. Bí ìjọ kan náà ni wọ́n mú àwọn kan pé àwọn ọ̀daràn kan, Àmọ̀tẹ́kùn náà bẹ́nu ẹ̀ mọ̀, torí àwọn ẹlòmíì tó gbé salary ẹ̀ òjò 100,000, wọ́n lè ní wọ́n á fún 5 million, ó yà jọ, ó yà sọ bí gbogbo ẹ ṣe lọ fún wa, ọ̀nà wo la fẹ́ rìn, bó la ṣe máa rí mú, bó la ṣe máa gbà.
Alájì,
Ṣe mọ̀.
So máa rọ àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, ntẹ́ ẹ bá ti nígbàgbọ́ nú ẹ, ẹ gbéṣẹ́ fún wọn, ẹ sọ fún wọn wípé ẹ nídìí sáfíìsì wọn, kí wọ́n wá ṣe ní tó tọ́ àti ní tó yẹ. Kì í ṣe pé káwọn náà kọ́ wà níbi tí wọ́n wà kọ́ máa believe ah, security làwọn, wọn ò dẹ̀ secure kankan.
Tó ẹ̀yin aráalé, ní àìgbára wa lásìkò ní tí a gbé wá òun náà nìyẹn. Ẹ jẹ́ ká wo ojú tẹ̀yin náà fi rí lápá ọ̀dọ̀ yín, báwo ló ṣe rí. A ti ṣí ojú òpó, a ti ṣí ilẹ̀ báyìí látàrí pé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa kí ẹ lè láǹfààní láti bá wa dá sí i. Tó ẹ já sáré gbọ́ polówó. Bí polówó ṣe ń lọ yẹn, bẹ́ẹ̀ náà òun là ń ṣí ojú òpó sílẹ̀. Tá a bá ti gbọ́ ìpolówó tán, ó ṣèyàn méjì mẹ́ta ló fẹ́ dá sí ni, ẹ ti láǹfààní láti pè wá bẹ́ẹ̀ yẹn. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó ràn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń pè jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó Cancer skits, ó ṣiṣẹ́ fún cancer. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Iléeṣẹ́ OEA, ọ̀gá ni wọ́n. Tó nọ́mbà tẹ́lẹ̀ fi báyìí tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA sọ̀rọ̀, òun náà ní +34 603 840 850. Ẹ̀gbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà yẹn nìyẹn. Tó, hello.
Aláàjì, ẹ kú ètò.
Ẹ mà káàbọ̀ sórí ètò Sàmájà.
Yes sir.
Ẹ kú ọjọ́.
Akúṣẹ́ náà.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn, ọjọ́ kan pẹ̀lú o. Mo kí lọ́lí màmá o, mo kí gbogbo QH Radio family o, a kú dédé àsìkò yìí o.
Ìyẹn ẹgbẹ́ wa.
Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa o.
Àmín, àmín.
Mo kí DJ Bamijé náà.
Bàbá.
Ẹ kú àtótónu látàárọ̀.
Yes, sir.
Mo kí Aláàjì fúnra ẹ̀ náà, ẹ kú iṣẹ́ takuntakun o.
Àwa nìyẹn.
À á jèrè, á fi èrè jẹ̀kọ.
Àmín, àmín.
Lórí ètò tẹ gbé wá, ó kẹnu gan. Opinion tèmi, ojú tí mo fi wò ó, alákọ̀ọ́kọ́, àwọn security agency wa, especially àwọn ọlọ́pàá, wọ́n ti fail woefully, torí tí ì bá ṣe pé wọ́n ti kùnà iṣẹ́ tá a gbà wọ́n fún tí wọn ò rí ṣe, tó jẹ́ pé àárín aráàlú ni wọ́n máa ń lè san agbára mọ́lé lórí, tí wọ́n máa halẹ̀ mọ́ aráàlú, tó tún láwọn máa yìnbọn pa wọn, àwọn máa condemn wọn. Gbogbo agbára àti iṣan tó yẹ kí wọ́n lò ní ibi tó yẹ kán lò sí, wọn ò ní lò síbẹ̀. So failure wọn, òun ló ṣokùnfà gbogbo Àmọ̀tẹ́kùn, ìlú ẹkùn, OPC, igbákan àwo kan tá à ń gbọ́ nìsín, torí tó bá yẹ pé wọ́n ṣe tí òfin dá wọn lẹ̀ lé lórí ni, àwọn ẹ kó mójútó gbogbo nǹkan tá à ń sọ yìí. Ṣùgbọ́n gbà tó wá rí bó ṣe wá rí sìn, tí ìjọba náà fúnra ẹ̀ náà ti kùnà, tó fi wá fi jẹ́ pé oníkálukú ló wá ń wá ọ̀nà láti dáàbò bo ìletò ẹ̀, òun ló ṣokùnfà gbogbo àwọn private security outfits tá à ń gbọ́ lọ́tún lọ́sì. Now, it's a welcome development fún ti Kwara State, torí the bottom line náà ni wípé to protect life and property àwọn èèyàn. Bí àwọn gómìnà Kwara State ṣe embrace ìlú ẹkùn tí wọ́n fi lélẹ̀, nǹkan tó dáa ni. Àmọ̀ràn tèmi fún Sunday Igboho pẹ̀lú àwọn ẹ̀kọ́ ẹ̀ ni wípé integrity tí wọ́n ti ní, tí wọ́n dẹ̀ ti maintain bọ̀, bí life àwọn èèyàn wọn ṣe jẹ wọ́n lógún tó, táwọn náà fi fi ara wọn lẹ̀, tó fi fẹ̀mí wọn lélẹ̀ wípé enough is enough, alùbàtà òfin dárin. Kí wọ́n dúró lórí ìpinnu yẹn, kí wọ́n dúró lórí orúkọ rere tí wọ́n ti ń ní bọ̀, kí wọ́n má gba anything láàyè láti jẹ́ kí ẹsẹ̀ wọn yẹ̀ kó nú lórí ìlànà ohun tí wọ́n ti torí ẹ̀ dá ẹgbẹ́ yẹn lẹ̀. Torí gẹ́gẹ́ bí díje bá bíjè yìí sọ, ọ̀rọ̀ ni wọ́n sọ o, torí nígbà tó bá yá nísìn, á di pé wọ́n bastardize ẹgbẹ́ yẹn, á di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ ń fi ẹgbẹ́ yẹn jalè, àbí kán máa lọ fi pa aláìṣẹ̀.
Hello. Mo rò pé network ni. Ó máa connect. Ọ̀rọ̀ tí wọ́n ń bá lọ yẹn, ẹ rí pé bọ́ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, Wọ́n ní wọ́n ló kẹnu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àti ń gbọ́ yín.
Tẹ́lẹ̀ mo rọ̀ wọ́n. Ṣá.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Ẹ̀hẹ́. So mo rọ̀ wọ́n wípé kí wọ́n dúró lórí ìpinnu wọn, kí wọ́n má gba anything láyè láti distract attention wọn. Ohun tó dáa ni ìgbésẹ̀ tó dáa ni wọ́n gbé yẹn o. Ìgbésẹ̀ tó dáa dẹ̀ ni àwọn gómìnà Kwara State náà ni wọ́n gbé. So gbogbo support tí ìjọba bá lè fún wọn láti fi kí wọn lẹ́yìn, láti fi ró wọn lágbára, kí wọ́n ṣe é, torí ẹ̀mí àwọn èèyàn ṣe pàtàkì. Ó kàn jẹ́ wípé ìlú tá a wà yìí, àwọn tó ń darí wa yìí, politics ni wọ́n ń fi ẹ̀mí àwọn aráàlú ṣe, politics náà fi wọ́n ṣe. Èmi sọ fún yín categorically pé gbogbo ìjínigbé, ìpànìyàn yàrá díẹ̀, ó ní undertone lọ́wọ́, ó ní nínú. Ìjọba mọ̀ ń pa ẹ̀, ìjọba mọ̀ ń pa ẹ̀, torí gómìnà sọ, ó ní gọ́ọ̀mẹ̀ntì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní gọ́ọ̀mẹ̀ntì mọ orúkọ àwọn bandits yìí gan, wọ́n mọ orúkọ lórí wọn, wọ́n mọ orúkọ gbákejì wọn. Abacha náà dẹ̀ sọ́ngbà yé ẹ̀, ọ̀rọ̀ yẹn ò ní parẹ́ títí láéláé. Ó ní tí irú nǹkan bẹ́ẹ̀ bá ń lọ tó last for 24 hours, olólọ́wọ́ lọ́wọ́ ìjọba nú nìyẹn. N tó lè mú head of state, military head of state, tó lè fi sọ̀rọ̀ statement bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ wípé mo ti rí wọn tán. So àwọn tó ń ṣe àkóso lé wa lórí gan, they themselves, they are bandits. Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, wọ́n mọ gbogbo àwọn people yìí. Ẹ mọ̀ pé tìlù bá fara rọ, fún àpẹẹrẹ, tìlù bá fara rọ, àwọn tí wọ́n fi ṣe mínísítà, àwọn tó fi ṣe defence kìnnìkan kìnnìkan, wọn ò lè rí, wọn ò lè jọba ò lè ya owó sọ́tọ̀ sí àkàtà àwọn pé kí wọ́n fi ṣe nǹkan kan. Ṣe nítorí pé ìlú ò fararọ lẹ ṣe máa ń gbọ́ tí gọ́ọ̀mẹ̀ntì máa sọ pé òun ya kíní kan trillion, kíní kan billion sí ẹ̀ka security.
Bẹ́ẹ̀ni.
Ibi táwọn tí ń rí jẹ nìyẹn, ibi màdàrú làwọn kan ti ń ṣẹ̀ṣọ́, ibẹ̀ làwọn tí ń rí jẹ tán ti ń rí mu, so wọn ò ní fẹ́ kó dáwọ́ dúró. So bí ìyẹn ṣe rí nìyẹn o, bí nǹkan tí mo rí sí ti Kwara State nìyẹn o. Kí àwọn Sunday Igboho kí wọ́n ṣiṣẹ́ lórí pé kí wọ́n má ba ẹgbẹ́ yẹn jẹ́, kí wọ́n maintain integrity wọn. Then àwọn gómìnà yòókù náà, kí wọ́n emulate ìgbésẹ̀ tí Kwara State náà gbé, kí wọ́n mú life and property àwọn èèyàn wọn lọ́kùnkúndùn. Ìdí tá a fi gbé wọn síbẹ̀ nìyẹn, nothing more. So ẹlẹ́ẹ̀kejì, èmi ti sọ right from time pé gbogbo institution ta ní Nàìjíríà yìí, wọ́n ti weak, wọ́n weak woefully. Àpẹẹrẹ ní ti kóòtù yìí. Ẹ wo ọjọ́ tẹ́ gbé woman kan wá sórí rédíò kí ló ṣe jù wá bí, tí ó sunkún wá fún ìrànlọ́wọ́ pé òun ṣe business, pé ẹnìkan gbá òun, ẹnìkan ṣe gbá ṣàwó.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá rántí, pẹ̀lú gbogbo wàhálà tí woman yẹn ṣe tí ẹgbẹ́ yẹn fi dé court, tọwọ́ tẹ obìnrin tó lù wọ́n jìbìtì kiri, pẹ̀lú gbogbo atrocity tí woman tó lù wọ́n jìbìtì yẹn commit, ǹjẹ́ believe pé court padà free ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Obìnrin tí wọ́n lù jìbìtì tó sunkún wá sí QH Radio, ṣé ẹ mọ̀ pé kóòtù ò make pronouncement wípé kí wọ́n dáwó padà fún un?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lẹ máa fi mọ́rú constitution, ìyẹn lẹ máa fi mọ́rú country tá a wà, lẹ máa fi mọ́rú court, the way tán fi run system court ní Nàìjíríà bíbá, lẹ máa fi mọ̀ pé ó ti weak woefully. Ká wá cross ẹ̀ sí tàwọn tí wọ́n ní wọ́n dá ní ẹ̀wọ̀n gbére. Nígbà tí èèyàn táwọn èèyàn pààyàn, tẹ́ ń ṣe agbódegbà fáwọn Fúlàní, àwọn bandit, tọwọ́ wá báyìí tí wọ́n wá gbé wọn lọ kóòtù, kóòtù wá sọ wípé ẹjọ́ gbére ló tọ́ sírú wọn. Ṣé ẹ ti rí wípé ó lọ́wọ́ kan nú, ó lọ́wọ́ àwọn èèyàn kan nínú?
Ó ní òun.
Ẹ̀wọ̀n gbére tọ́lọ́dà fún wọn yìí, ẹ má ẹ̀kọ́ yà yín lẹ́nu o. There is something we call prerogative of mercy tí gómìnà ní agbára tó ní láti free èèyàn nú ẹ̀wọ̀n. President náà nírú agbára bẹ́ẹ̀ láti free àwọn èèyàn nú ẹ̀wọ̀n. Èmi sọ fún yín pé àwọn people yẹn ò lè lo ẹ̀wọ̀n gbére yẹn tó máa fi fún wọn ní prerogative of mercy. Ẹ̀ẹ́kàn gbọ́ pé wọ́n ṣàánú wọn, wọ́n release wọn at the end of the day. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn tó ń ṣe olórí nílùú yìí tí wọ́n gbéjọba lẹ̀ tán, láwọn ṣe tẹ́nà wọn tán, ẹ lọ ṣèwádìí, majority of them, they are into agriculture. Àgbẹ̀ kò sí tí ò fẹ́ ní màálù nínú wọn. Àwọn màálù tí wọ́n dẹ̀ ní yìí, Àwọn kọ́ ni wọ́n mójútó wọn fúnra wọn. Àwọn Fúlàní ni wọ́n employ tó ń mójútó àwọn màálù yìí, tó ń kó àwọn màálù yẹn jẹ kiri. Ẹ wá sọ fún mi, tí Fúlàní kan bá wá pààyàn, tọ́wọ́ bá wá tó àwọn ọ̀gá wọn tí wọ́n ní màálù tí wọ́n fi ń ṣe business, tí wọ́n employ àwọn Fúlàní, àwọn yìí náà máa kí fóònù mọ́lẹ̀, náà máa pe appropriate channel tó máa sọ pé kán fi wọ́n lẹ̀. Because if not, ó yẹ kí anything like Fúlàní issue kó ti dópin lórílẹ̀‐èdè yìí. But àwọn olórí wa tó ń ti ṣèjọba rí, majority of them, they venture into agriculture, farming. Àwọn ni wọ́n employ àwọn Fúlàní tó ń bá wọn ṣiṣẹ́. Ẹ lọ wádìí ẹ̀. So tó bá yẹ pé wọ́n fẹ́ eradicate insecurity, wọ́n fẹ́ eradicate àwọn Fúlàní completely nílùú yìí, sójà, a ò dá sójà lẹ̀ láti máa pẹ̀tù sí nǹkan, a dá sójà lẹ̀ láti ja ogun ní ogun. Ìdí tá a fi dá sójà lẹ̀ nìyẹn, war. Ọlọ́pàá ló ń settle dispute, sójà ò kì í settle dispute. They are into war. Tó bá yẹ pé federal government fẹ́ jẹ́ kí gbogbo kíní end ni, ó yẹ kí wọ́n release àwọn sójà yìí, kí wọ́n declare, kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n ṣe ohun tí wọ́n mọ̀ ṣe gangan, kí wọ́n declare war. Tó bá yẹ pé wọ́n declare war against our people, I'm telling you, by now á ti dohun gbàgbé. But they will never do that because they are also involved in this criminality. So ẹ̀wọ̀n gbére yẹn is out of it. Constitution Nàìjíríà tèmi mọ̀, ẹni tó bá pààyàn, pípa la ó pa. Ó yẹ kí wọ́n pa wọ́n ní kọ́ ní kọ́ lọ yẹgi fún wọn ni, not this ẹ̀wọ̀n gbére tó dá fún wọn. Ẹ̀wọ̀n gbére yìí, wọn ò nílò débi kan tó máa fi fún wọn lẹ̀. Ẹ lọ kọ́ lẹ̀. Prerogative of mercy no man no fit release wọn at the end of the day. So we still have a long way to go in this country. We are just deceiving ourselves. And our youth, àwọn youth, àwa mẹ̀kúnnù la máa jàjàngbara tá a máa gbara wálẹ̀ lọ́wọ́ àwọn people yìí, tá a máa reconstruct structure country yìí. If not, bá ṣe máa bá lọ náà ṣe bá lọ yìí. Ẹ̀mí àwọn èèyàn jọ àwọn people yìí lójú, àwọn tó ń ṣàkóso wa, ẹ̀mí àwọn èèyàn. Ìgbà tó pàwọn fúnra wọn láyà kìlà lọ́wọ́ tó máa ránṣẹ́ ẹkú sáwọn èèyàn, tó máa ní kó máa lọ pa wọ́n nítorí political ambition títí wọn. So Alhaji, we still have a long way to go in this country. So kọ́lọ́n kó ṣàánú fún wa ní.
Àmín.
Opinion tèmi nìyẹn ṣá.
Ẹ ṣeun, ẹ
So ẹ
Ẹ ṣé gan sir.
ṣeun.
ṣe gbẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan sir, ẹ ṣé àdúpẹ́ sir. Ọ̀rọ̀ ló sọ.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ní sábàjà ti sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ gidi dẹ̀ ló sọ yìí, Alhaji.
Bọ́dẹ̀ ṣe parí ọ̀rọ̀ wọn ló opinion táwọn nìyẹn.
Táwọn nìyẹn. Mo like ibi tó gbé gbà. Torí tàbá ní ká wò ó, kálukú pẹ̀lú opinion tiẹ̀ ni.
Ẹ máa káàbọ̀ sórí ètò.
Ẹ̀gbọ́n ìyá àwa nìyẹn o.
Ẹlẹ́gbàgbọ́.
Mo kí yín o, aláàbò.
Yes sir.
Hello.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Yeah, mo kí yín, mo dẹ̀ kí DJ Babji.
Yes sir.
Mo kí ẹ̀yin náà. Mo kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa. Mo kí ìyá ẹgbẹ́ wa o, mo kí wọn pé wọ́n kú ìnáwó o, wọ́n kú àṣekù o. Ah, Ọlọ́run bá wa tẹ́ ẹ̀yà sáfẹ́fẹ́ rere o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run àdébà mi wà pẹ̀lú àwọn náà, ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run bá mi fáwọn náà, wọn ò ní ṣàárẹ̀.
Àmín, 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 àmín.
Máàmù wa, grandma fún, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan o, ẹ ṣé kú gbogbo wa, ẹ ṣé kú gbogbo wa o.
Àdúpẹ́.
Senior prophetess Mama J, mo kí yín o, ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ ṣé gan. Ah, ìyá táyé ṣe, mo kí ẹ̀yin náà. Ẹ̀gbọ́n Àlàbá, mo kí yín náà o, ẹ ṣé gan. Gbogbo àwọn ìyá àti bàbá wa, mo kí everybody látòkè délẹ̀ pátápátá.
Pátá. Ká lọ sórí ètò.
Now, ṣé wàá rí topic tẹ̀gbẹ́ wa lé nàlà jẹ́ kí wọ́n kọ́ mu látòrí ìdájọ́ tí ó wáyé lẹ́nu. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ni ìdájọ́ àbí ìgbẹ́jọ́ dẹ̀ ni tàwọn mẹ́ta tí wọ́n fojú hàn láfta rescue mission Ògbómọ̀ṣọ́.
Oh.
Ọ̀tọ̀ ni olórí àwọn Fúlàní méjì tí wọ́n torí ẹ̀ lọ adopt àwọn ọmọ yẹn. Ṣó ti yé yín, Àlàjì?
Bẹ́ẹ̀, à ń gbọ́ yín dáadáa.
Now, ṣe rí àwọn olórí àwọn terrorists yìí tí wọ́n tó wà ní àhámọ́ àwọn ìjọba Nàìjíríà, tí àwọn pípì fi sọ pé kán fi àwọn ọ̀gá àwọn lẹ̀ làwọn tó máa fi àwọn táwọn náà kó lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé ẹ̀wọ̀n gbé iná dá fáwọn méjì yẹn náà?
Ok.
Bí àwọn DSS tiẹ̀ yarí pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Pé báwo ni àwọn tó ti pààyàn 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 tó yẹ kẹ́ ẹ dájọ́ kú fún lẹ́ẹ̀kan náà kọ́ lọ yẹgi fún àbí báyìí firing squad, ẹ wá ní ẹ fún wọn lẹ́wọ̀n gbére. Ìdí nìyẹn tí mo fi ń béèrè question yìí pé kí Kí ni Yorùbá àti Ìgbò, ṣé Nigeria government ti fi wá suffer fún Haúsá àti Fúlàní ni? Because I'm very sure pé tó bá jẹ́ pé ọmọ Ìgbò kan àbí ọmọ Yorùbá kan ni wọ́n mú tí wọ́n ṣèṣì pààyàn àbí tẹ́mi èèyàn tọwọ́ wọn bọ́ tí ò ń ṣe true banditry àbí terrorism yìí, òfin Nàìjíríà wọn ò ní sọ pé ẹ̀wọ̀n gbére o, death by hanging ni o ló máa fún wọn o. Wọn kì í àjọ òru case bẹ́ẹ̀ yẹn, ẹ̀kọ́ ló máa dájọ́ wọn. Now, kí ni àwa Ìgbò àti Yorùbá ṣe fún àwọn Fúlàní àti Haúsá? Kí ni àwọn olórí wa, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ṣọ́ ti fi wá suffer fún àwọn Haúsá àti Fúlàní ni, tó yẹ pé gbogbo ìdájọ́ ó máa ń wà in their own favour? Ẹ̀yin kan lè máa mú terrorist, ẹ̀ máa ní ẹ fún amnesty. Ẹ wo Nnamdi Kanu, wọn ò record èèyàn kan báyìí tí Nnamdi Kanu fọwọ́ ara ẹ̀ pa o. Wọn ò ìyàwó ogunlọ́pọ̀ Fúlàní tó ti pààyàn, wọ́n á mú wọn, wọn ń lo 6 months, wọ́n á fún wọn l'amnesty, wọn náà ti ronú pìwàdà. Ṣé bá a ṣe ń lo wọn Nàìjíríà lọ́nà líle? Fúlàní, Haúsá, wọn á má dà, wọn á mú bọ́n láàrin street, ọlọ́pàá ò ní challenge wọn, ọlọ́pàá kò ní sanction wọn. Ẹ jẹ́ kọ́ ọmọ Yorùbá, ọmọ Yíbò, ẹ kọ́kọ́ra di ọ̀bẹ tó fi ń wọ̀ ọ̀sán lásán mú kọ́lọ́pàá rí ẹ rò pé wọ́n fẹ́ lọ jagun Biafra ní Sambisa Forest ni bọ́ ẹ máa bọ́n dúró ẹni bẹ́ẹ̀ lọ sí station. So kí ni Yorùbá àti Yíbò rà nígbà Nigerian government tó yẹ pé wọ́n fi ń fi wá sọ̀fà fún àwọn Haúsá àti Fúlàní? Kò tí yé ni, because irú case yẹn kò sí àtúwí aṣọ kankan mọ́, ẹjọ́ kú ni wọn ló yẹ kó dá fún wọn. Kò sí àtúwí kankan, because Bíbélì kan sọ, ó ní ẹni tó bá ti padà pààyàn, ìpadà náà la máa fi pa. So Bíbélì náà fìdí ẹ̀ múlẹ̀. Òun fi sọ fún yín pé ṣe ní Nàìjíríà yìí kò lè work lọ́dà democracy. It can't work because àwọn jẹ́ní democracy ta wà yìí, àwọn ìjọba wa yìí, wọ́n fi ẹ̀mí àwa mẹ̀kúnnù, òun ni wọ́n fi ń ṣe politics. So ẹ̀mí wa náà fi ń ṣe politics. Ó kò máa ń dùn mí fáwọn àwa youth àtàwọn ìyá wa tó ti dàgbà, tó jẹ́ pé wọ́n ti ń ta ọjà ọ̀la àwọn ọmọ wọn nítorí àwọn olórí burúkú olóṣèlú yìí. Wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò láàánú wa lójú. Ìmọ̀tara ẹni nìkan kó ṣàti àwọn àfẹ́mí àfẹ́mí ní tó wà ní láì fún wọn nìyẹn. Tó bá dàgbà àsìkò bò náà, àwọn ẹ̀rọ làwọn máa sáré tẹ̀lé wọn káàkiri, àwọn tó ń báyé wa jẹ́ la tó ń tẹ̀lé káàkiri. So ní ti tèmi, olóyè tèmi o, ẹjọ́ tó dá yẹn bá ó wà, ẹjọ́ yẹn wà bias, ẹjọ́ kú ni. Kò sí kan tó ń jẹ́ ẹ̀wọ̀n gbére, because ẹ̀wọ̀n gbére yẹn sì wọ́n lè lo 6 months, a year, wọ́n lọ fún wọn l'amnesty, wọ́n ní ìjọba kan ti dé, àbí next year sì títí tí wọ́n bá ṣe tó dẹ́kun ló wà padà wọlé next year sí, á lò fún ọ̀kan l'amnesty. Ọmọ wa náà tó bá fún l'amnesty náà, kò sẹ́ni tí ò gbogbo ká fẹ́ràn sẹ́nu ká wà tì í. Ṣé bá ṣe fẹ́ máa lò lọ lélẹ̀? Àwọn tó ti pa àwọn parents wọn nípa ìfànà fọjú, tó ti pa mú pa àfọ̀nà fọjú, ṣé account oníkà kọ life tí wọ́n yẹn sí? Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́ kí wọ́n àbàjá kó dínkù lù, ẹ̀dẹ̀ ẹ̀fẹ́ kí terrorism kó dínkù ní ìlú. Ṣé bó ṣe máa dínkù náà lélẹ̀? Ṣé àwọn advanced country tí wọ́n ká tí yẹ pé wọ́n fix ìlú wọn, ṣé bó ṣe ń ṣe làwọn ṣe, ṣé bó ṣe ń ṣe làwọn ṣe ń ṣe tí wọ́n báyìí? So ó kù sọ́wọ́ ìjọba wa nù o, níbi tó bá fẹ̀mí wa, tó bá fi play politics di. And one thing tó yé mi ni pé púpọ̀ náà wọ́n tẹ̀ ń rí lókè yẹn, púpọ̀ náà wọ́n ṣe business ẹran yìí tẹ́gbẹ́ àwọn Fúlàní náà fi ń ṣe owó wọn. So reason yẹn tá lè fi eradicate àwọn people yẹn kọ́ tọ́lẹ̀ lójúbọ̀rọ̀. And then fún ti Sunday Igboho, tìrú ẹkùn tó lọ launch ní Kwara State, fine, a dúpẹ́ pé wọ́n padà accept, because a gbọ́ pé
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.